Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fìrí, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo mà kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú déédé àsìkò yìí o, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dẹ̀ ọdún bí tó ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jẹ́ àjọ jẹ̀gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tó àmúdé tí ojú wòran yín láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣàn. Aláwìyé Adébá Sàbúrí, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀, ó lè mí jẹ́ ò tó lónìí. Àwọn nǹkan ìyanu tó yẹ èmi lẹ́nu, torí pé mi ò rò pé ó lè yà báyìí, mi ò rò ó lè yà báyìí. Mo mọ̀ pé jọ́kanjọ́kan yóò padà wáyé, àmọ́ mi ò mọ̀ pé ní kóyákóyá yìí ni, torí pé ibi tá à ń bọ̀rọ̀ yìí lọ, a ti ń pè ní ọ̀wẹ̀, ó ti ń ní àáró nínú, àti ó ti ń láàró nínú. Yorùbá a ti ń di ẹrù, a ti bẹ̀rẹ̀ sí ní di ẹrù báyìí, torí àwọn tó kọ́kọ́ gbọ́dọ̀ síwájú, ó ti ń ṣíwájú àti ń rí. Ó ti bẹ̀rẹ̀ láti bí ọ̀sẹ̀ bíi 3, ṣùgbọ́n ó kúkú wá fọ́ lójú gan ní ọ̀sẹ̀ tó lọ yìí, lópin ọ̀sẹ̀ to be precise, débi wípé kódà àwọn tí míì tí ẹ̀ fọkàn sí rárá wípé wọ́n lè sọ̀rọ̀ wípé ẹ jẹ́ kí Yorùbá máa lọ, àwọn lakọ̀ ń gbọ́ lọ́tún lọ́sì, lọ́tún lọ́sì, lọ́tún lọ́sì ni wọ́n sọ pé kí Yorùbá máa lọ, kí Fúlàní máa lọ, kí àwa àwọn Yíbò náà kàn máa bá tiwọn lọ. Àwọn tí mi rò, àwọn tó jẹ́ pé tá a jọ nígbàgbọ́ sí wọn Nàìjíríà, láti bí ọ̀sẹ̀ 2 lèmi ti yà kó ń bẹ́ pé no more one Nàìjíríà, torí àwọn Fúlàní ti fi hàn mí pé Nigeria belongs to them and I will never be part to that. Mo mọ̀ pé náà Yorùbá máa pín, ṣùgbọ́n ṣe ni mi mọ̀ pé kóyákóyá báyìí ni. Ẹ mọ̀ pé kóyákóyá báyìí ni. Mo mọ̀ pé kò sí báyìí fẹ́ ṣe. Gbogbo èrò ọkàn mi ni pé nígbà tí Tinubu bá fi máa lọ́dún 8 ẹ̀ tán, Yorùbá ti pín, àti fine tune gbogbo steps yẹn. But the way I'm looking at the state of things now in this country, bá a bá jọ lọ́dún ìjálẹ̀ ní orúkọ Nàìjíríà, àfẹ̀sí ni ní tèmi ń wò yìí, ní bọ́dọ̀ ṣe ń lọ yìí, ní àwọn tí mi ìròpọ̀n lè dá sí tán ti ń dá sí yìí. Tọ́rọ̀ tán ní Yorùbá ní tí ẹ̀gún tó bá ti débi ẹ̀gún yẹn fẹ́ yọ ni. Nígbà tí wọ́n ti ń lu Nàìjíríà nígi lórí, tó ń lù ń gi lórí, tí wọ́n mú ọkọ̀ ojú omi Nàìjíríà tí wọ́n ń rì bomi, tí wọ́n ń gbẹ lára, tíyẹn náà sínkì wọlẹ̀ lára, ti ń fún mi pé ó dàbí pé amalgamation yìí lè má work mọ́. Bó èmi ò mọ̀ pé níṣe ló máa sáré yá báyìí. Kò ní yà yín lẹ́nu wípé àwọn tá a tiẹ̀ fọkàn síṣẹ́ làwọn tá a rí tí wọ́n táwọn gan ti wá ń kọrin pé ẹ jẹ́ kí Nàìjíríà máa lọ. Ah, nígbà mo gbọ́ tí mo wo fídíò yẹn, mo kọ́kọ́ wà shocked pé ìwọ̀nba Haúsá tátàtà tí mo gbọ́, mo gbọ́ kábàkàbà, kò yé mo á ní kódà ọmọ máa bọ̀. Ìwọ Kánò náà bí ẹ sí, ìwọ lè mọ ti fún tẹ̀dọ̀ ọ̀rọ̀ yẹn, máa bọ̀ wàá bá mi túmọ̀ ntọ́kùnrin sọ, bóyá Haúsá yẹn, bóyá mi gbọ́ dáadáa, àmọ́ bíi 10% ló fi yàtọ̀ sí tí mo gbọ́.
Tóun náà tú. Ngbà mo tún wá gbọ́ tẹ́lòmíì tún wá sọ̀rọ̀ lé lórí, wọ́n mọ̀ pé correct now, nítọ́kùnrin sọ náà rèé. Gbogbo wa láti rí fídíò yẹn níbi tí bàbá Fúlàní, olórí àwọn Fúlàní, Funam, wọ́n dà pé Funam náà ń pera wọn, ṣíàmà wọn, tó ti ń sọ pé bókọ̀rọ̀ wàhálà lọ́tún wàhálà lòsì yìí, òun pé Tinubu pé kó pín tàwọn yánmírín yánmírín ló pa àwọn Yíbò, pé káwọn Yíbò kọ́ release Nnamdi Kanu, kọ́ jọ̀wọ́ Yíbò fún kó máa kó Biafra lọ́kọ́ lọ dá Biafra wọn lẹ̀, kí Yorùbá káwa pé tiwa ní Oòduà Republic, pé káwọn tara àwọn náà lárèwà, káwọn náà pé dátà wọn lẹ̀. Ó ní solution nìyẹn fún Nàìjíríà ní problem tá a face lọ́wọ́lọ́wọ́ yìí. Ó ní pé epo tí gbogbo wa sọ̀rọ̀ ẹ̀ yìí, ó ní kò kú láǹfààní kan tó ní tó ṣe fún mẹ̀kúnnù. Ó ní mẹ̀kúnnù kúkú ó kú kúkú àìmọ̀dí ni ní Nàìjíríà. Nígbà tí mo gbọ́rọ̀ yẹn, mo wà shocked pé ẹ dúró, àbí mi gbọ́ nǹkan tí máàlù Fúlàní yìí sọ ni? So definitely àwọn northerners gangan náà ti lọ́wọ́ sí Yorùbá Nation. Kí wá ṣe Yorùbá Nation nìkan, wọ́n lọ́wọ́ sí kí Nàìjíríà pín sí mẹ́ta, kí gbogbo tó ń jẹ́ràn Yíbò kan máa lọ, kí gbogbo tó ń jẹ́ràn Yorùbá kan máa lọ, gbogbo tó ń jẹ́ràn North, Haúsá ní o, Fúlàní ní lórí ìbẹ̀rù, gbogbo wọn yẹn kí wọ́n máa bá tiwọn lọ. Àwọn tó dẹ̀ sọ̀rọ̀ yìí, lára àwọn abẹnugan Nàìjíríà ni. Ọmọ Yorùbá, a rí pé ilé tí ń tó lọ báyìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí ni Fúlàní tí ń fàparí iṣu hàn wá. Yorùbá dẹ̀ sọ pé bónílé bá ti ń fàparí iṣu hàn àlejò, kí ló ń ṣẹlẹ̀? Ó fẹ́ òwe lé tó lọ ni. Àwọn òwà kì í ṣe àlejò Nàìjíríà, ẹ̀jẹ̀ Nàìjíríà ni wá, wọ́n bí wa síbẹ̀ ni, àjọ ní equal right ni. Ṣùgbọ́n situation tí Fúlàní ti ń claim superiority lé wa lórí, ó di dandan ká yá pín. Yorùbá ní bókànràn kí ewúrẹ́ ẹ bókànràn kí ológìnní kó ṣàkàpọ̀ ẹkùn, wọ́n á yàmọ̀ ṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀. Ewúrẹ́ wọn ọ̀dẹ̀ sọ pé ìyá wọn òbí dúdú, àbí báwo náà ṣe ń pòwe? Ewúrẹ́ wa kò lóhùn ò bá àgùntàn ṣe, àgùntàn ló sọ pé ìyá wọn òbí dúdú. Fúlàní ló sọ pé òun ò bá wa ṣe pẹ̀lú ìwà tó ń wù yìí, pé dandan àfi káwọn ṣọ̀gá lé wa lórí, pé láyé àwọn o, àwọn ò lè gbé ìlú tí wọ́n máa máa wá chance àwọn ń bẹ̀, àwọn ò lè gbé ìlú tí wọ́n máa máa wá jọba láwọn lórí, àwọn ò lè gbé ìlú táwọn ò ní lè lẹ́nu àṣẹ, tẹ́nibọ̀dì máa máa ṣe àwọn bí ẹrú. Àwọn kẹ̀rẹ́ ni wọ́n ń ṣe àwọn ẹ̀yà míì lẹ́rú. Ẹ jẹ́ n fi fídíò bàbá yẹn wọlé. Mo ti túmọ̀ ohun tó ń sọ láwùsá fún yín. Ẹ tún sì gbọ́ ẹnìkan tí màá tún wá play, ìyẹn á bá wa tú dáadáa. Ṣùgbọ́n ẹni tẹ́ ẹ̀rù láéláyé ni, torí nínú olórí àwọn ọ̀tá Yorùbá Nation tó yẹ pé tẹ́ ẹ bá sọ̀rọ̀ Yorùbá Nation létí wọn, wọ́n lè bẹ́ orí èèyàn. Ó wá yà mí lẹ́nu pẹ̀lú onítọ̀hún wá calm down pátápátá, òun gan wá ń pariwo, ẹ bá wá pín o, kò wọ́ọ̀kì mọ́ o. Mo ní ẹ̀ làgbàjá máa mi tí fẹ́ bẹ́ẹ̀, mo fẹ́ kó wà ní kúlà. Ẹ jẹ́ á lọ gbọ́rọ̀ bàbá Fúlàní, ká padà wá kí n wá bẹ́ni tẹ́ ẹ̀rù tó máa yà ìlẹ́nu tẹ́yìn gan máa lanú lẹ́pẹ́ àrè lágbájá. Ẹ jẹ́ á dókè lọ́mú bọ̀.
A ba su yi Oduduwa Republic, mu ko in Najeriya in su canza mata suna muka yi. Shikenan maganin wai misa ba a raba ƙasa ga don Allah a ba kowa tashi. Inyamurai a ba su yi Biafra, Yarbawa a ba su yi Oduduwa Republic, mu ko in Najeriya in su canza mata suna muka yi. Shikenan maganin ƙeya rabuwa. Ni ban san taurin kan da ke ɗiban mutanen mu ka arab in ba a raba ƙasar shi mai amfanin zama da su. Mutum ne ya riga ya rena ka, bai son ka, bai son komi kai bai gani nai, duk ƙoƙarin da kai mai bai gani. Don Allah, mai amfanin zama da wannan ɗan iska? Don haka Allah, don rahamarka, ka kawo kaddara ta sa an karaba Najeriya, kuma a raba ta uku.
Ba biyu ba, a raba ta uku, Yarbawa a ba su tasu, Inyamurai a ba su tasu, mu ko mu tsaya ga tamu. Ba shikenan ba? Amma ku zo kuna ta mai mai, Allah shi ɗebe ma mai albarka. Man mi? Bannar da sun kai mana, ni yanzu ina nisa akwai mai. Amfanin mi man yayi mana mu talakawa? Su manya suke shan man. Shi yasa ba su a raba. Allah ka bari yanga. A raba a ba kowa tashi. Kowa Allah ku kwashe, Tinubu ka ɗauka har da Gino ne haka iko. Sannan ina kira ga a hidda Nnamdi Kanu a mai tsaye mu nan ne yanga mu sa mata mu suna. Amma wace Najeriya mu sa mata wani suna. Shikenan an huta, kowa ya ce in ka ga yaro na
Dan Allah a raba Nàìjíríà, mo fọlọ́run bẹ̀ yín o, a raba Nàìjíríà, ẹ bá wa pín, a raba mi pè kán pín, ẹ bá wa pín Nàìjíríà. Kódà ó tún sọ pé ẹ má pín sí méjì o, ẹ bá wa pín sí mẹ́ta ni, kí àwa northerners gba tiwa, kẹ́yìn káwọn Yíbò gba tiwọn, kí àwa Yorùbá, àwọn Yorùbá náà kẹ́ fún wọn lódùduwà Republic. Ó pe Tinubu nú ẹ̀ pé kí wọ́n pín. Bóyá èmi ò wá gbọ́ Haúsá yẹn dáadáa, ẹni tó gbọ́ Haúsá gbogbo wa náà la mọ̀, Rabila Lawal, Kánò náà bí sí, ìgbésí ayé ẹ̀ Kánò ló ti lò. Rabila, máa bọ̀ wá bá ń túmọ̀ ẹ̀ rọra kí sáà rọra jókòó rọra Dubai.
All right.
Lọ́yà, kí ni ìtumọ̀ tó sọ yẹn?
Nǹkan tí cleric yẹn sọ ni pé òun bẹ gbogbo àwọn tí wọ́n di Nàìjíríà mú, especially àwọn leaders, àwọn gangan gangan náà ń dààmú Nàìjíríà. Òun dẹ̀ rọ̀ wọ́n.
Ó sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Sọ láwùsá ohun tó sọ yẹn.
Na roke ku, ku shugabanninmu, ku taimaka ku raba Najeriya, domin ku ne kuke shafawa mai, mai da means pé epo rọ̀bì yẹn ẹ̀yin nìkan lẹ̀ ń jẹ àǹfààní ẹ̀. Òun tóun jẹ́ tálíkà àtàwọn tálíkà tó pọ̀ káàkiri Nàìjíríà, mu talakawa a Najeriya, ina muke samun mai? Àwa tí a poor ní Nàìjíríà, níbo la ti ń rí àǹfààní sí epo rọ̀bì? Ṣèbẹ́yìn olówó ìtẹ́ tí ẹ jẹ́ mínísítà, tẹ́ jẹ́ governor, tẹ́ jẹ́ senators náà lẹ wà ń díẹ̀. Ohun wa bẹ́ẹ̀ pé kẹ́ pín sọ́nà méjì o, bọ̀ kó lè bá a kárí, ẹ pín sọ́nà mẹ́ta, Yorùbá, Hausa àti Igbo. Tó bá lọ lọ́nà mẹ́ta, a máa mọ èwo ló kàn wá ń bẹ̀. Tó bá dẹ̀ ti kàn wá, ẹ̀ máa bá ṣe máa ṣe ní ìletò ìletò pé Yorùbá state o, Igbo state o àti Hausa, I mean sorry, Yorùbá country, Igbo country and Hausa country, ìpè kan jọ kan pín. Mélòó náà àwọn ọmọ tálíkà, yawan ní yaran talakawa da suke samun aiki, mélòó náà àwọn ọmọ tálíkà ló ń ríṣẹ́ gẹ́gẹ́ bí àwọn ọmọ tí.
Inyamurai a ba su su yi Biafra.
Nǹkan tí màá sọ lórí in summary ni pé Nàìjíríà kò lè continue láti wà okay except for the leaders.
Yarbawa a ba su yi Oduduwa Republic. Mu ko 'yan Najeriya su canza mata suna muka yi.
Nǹkan tí màá sọ.
Àdẹ̀fí tán bá pín.
Àfi tán bá pín sọ́nà mẹ́ta, not ọ̀nà méjì.
O ṣeun, máa lọ. Tí mo fẹ́ kó sọ nìyẹn. Tá a ti gbọ́ báyìí, alákùpalẹ̀mọ́, ẹ̀já má dẹrù wa, Iléyá dédé Yorùbá, Iléyá, ẹ̀já má dẹrù o. Ẹni kò wà fẹ́ bá wà lọ, kó jẹ́ bóyá lẹ̀ Yíbò lòun lọ tiẹ̀, ó lè gbẹ̀rù kó má lọ lẹ̀ Yíbò o. Kó bá jẹ́ pẹ́lẹ́ Haúsá rè wọ̀ fẹ́ lọ, ẹ wo àsìkò wa o. Àmọ́ nílẹ̀ Yorùbá yìí, Iléyá o, dédé ń ya àwọn Fúlàní ṣe yìí, àwọn náà mọ̀ pé kò dáa. Èyí tí bàbá yìí sọ rèé pé kò sí ọ̀rọ̀ that for Nigeria to have peace, ẹ pín ni, ẹ pín sọ́nà mẹ́ta, kí Yorùbá lọ, kí Yíbò lọ, k'Haúsá lọ. Kódà ó tún dárúkọ Nnamdi Kanu ń bẹ̀ pé ẹ fún Nnamdi Kanu nílẹ̀ Yíbò kó lọ lídìí ilẹ̀ Yíbò. Kí Yorùbá kò dárúkọ Ìgbòho, ṣùgbọ́n sọ pé Oòduà Republic, pé Oòduà Republic, Yorùbá sọ tiwọn bẹ́ẹ̀, káwọn táwọn jẹ́ northerners káwọn náà fọwọ́ mú tiwọn. Bàbá yìí sọ yẹn, ìyẹn lèmi rí lálẹ́ àná. Mo wà shocked nígbà tí mo rí pé àṣẹyìn náà mọ̀, àṣé bá ṣe ń pariwo yẹn ń dọ̀dọ̀ tiyín náà, àṣẹyìn gan fojú wò ẹ̀ rí i pé kinní yìí ò rọrùn mọ́. Níṣẹ́ làwọn Fúlàní tún bẹ̀rẹ̀, táwọn náà tún bẹ̀rẹ̀ sí ní dúnkòokò pé wọ́n fẹ́ wọ́n kọ̀ o, kí wọ́n fún àwọn ní ilẹ̀ Yorùbá, wípé wọ́n fẹ́ wọ́n kọ̀ pé kí Tinubu, ó di dandan fún Tinubu o, kó fi ọ̀gá àwọn lẹ̀, Lèrè eré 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 ni mo tiẹ̀ ń pè báwọn Fúlàní yẹn ṣe fòkì ni mo rí write up yìí. Ara arú àwọn nǹkan tá à ń sọ rèé wípé àfi kí Nàìjíríà pé òun lọ̀rọ̀ yẹn tó lè settle. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, I was an advocate wípé solution sì lè wà, a sì lè live together, ṣùgbọ́n pẹ̀lú tá à ń rí, a lè live ṣe ń gbáyìn together. Fulani are bent to destroy this country. Wọ́n ti plan pé àwọn fẹ́ padà sí jihad tí Usman Dan Fodio ṣe kù, and any failure fún gọ́fìmẹ̀ntì láti jẹ́ káwọn bẹ̀rẹ̀, àfi káwọn da Nàìjíríà rú, pàápàá jùlọ àwa South, pé àjẹsọ́nà bábíìsì ìyà lọ́wọ́ àwọn. Ẹ lọ wo sọ́nà bábíìsì ní dictionary, mi mọ̀ bóyá ó wà bẹ́ẹ̀. Now, statement by bami máa ṣú ẹ̀jọ̀, statement by Fulani National Movement, Nationalist Movement, FUNAM, on national issues. Title ẹlẹ́rìí ẹ̀, communique gan ni wọ́n dídí send o láàrin ara wọn o, on the arrest of Fulani leader and our last warning. Ṣé ẹ mọ̀ pọ́n ti fún Tinubu ní 72 hours nígbà kan? After the expiration of 72 hours, wọ́n yalẹ̀, wọ́n ya wọ bolẹ̀, wọ́n ya bo ilẹ̀ Yorùbá ni, wọ́n ya wọlé Yorùbá, wọ́n dẹ̀ pa odindi ọba mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n fi yẹn ṣe wọ́n ní wọ́n tún wá sọ pé táwọn máa bá dé this time around wípé ó máa burú gan-an. On the arrest of Fulani leader and our last warning, we hereby reintegrate our demand for the immediate release of the president, Miyetti Allah Kautal Hore Bello Bodejo. Release Bodejo or the government will have itself to blame. We hereby give another 72 hours, 72 hours notice. Failure to release him, the Nigerian government will hear from us. Post-election imminent crisis. We have deliberately been silent for obvious reasons, chief of which was the intervention of our elders before the 2023 election. Unfortunately, the elders gave us false promises that they will hand over the presidential seat to someone who can protect the Fulani interest, but they never did. Even after the February election, we were assured that power will not be shifted, but they have done that which they promised never to do. We are aware of the effort, but the anti-Fulani forces prevailed. Inevitable jihad, it is now obvious we have no other option than to relaunch our campaign, which we have started in earnest. Ṣé ẹ ti gbọ́? Mo fẹ́ kí n tuntun bẹ́ẹ̀ kà. Inevitable jihad, it is now obvious we have no other options than to relaunch our campaign, which we have started in earnest. Henceforth, the Nigerian government will hear from us in every town, every villages, every city, every communities in the South and Middle Belt. Wọ́n sàmì ní South wide àti Middle Belt. Our campaign will be swift and decisive, and nobody will be able to help Nigeria. The Fulani can never have a country where they are second class citizens. That is unacceptable. Hey, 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 hey. Hey, hey. The arrest of any Fulani man in connection with the jihad is a crime against our collective interest. So ẹnikẹ́ni tó bá jíyàn gbé, Fúlàní kí Fúlàní tó bá pààyàn, tí àwọn ọlọ́pàá tàbí àwọn agbófinró bá lè mú, crime làwọn agbófinró yẹn commit. Nǹkan túmọ̀ sí nìyẹn. The arrest of any Fulani man in connection with the jihad is a crime against our collective interest.
We want the Nigerian government not to make the mistake of arresting any Fulani man or any Fulani leader or person. Never again. We are watching the actions of the government in relation to the explosion in Ibadan. If any Fulani man is arrested, be assured that our responses will be total, ruthless and immediate. We call on all our Fulani brothers, take the war into the enemy territory in Plateau, Enugu, Lagos, Ibadan, Port Harcourt, Makurdi until the infidel government are brought down. Our current effort in Plateau will not cease until the infidels are surpassed and the jihad glad installed in every part of Nigeria to the glory of our father, Uthman Danfodio. Expect more bombings in every public places across the South, Middle Belt and Abuja from the month of February 2024. We call on non-Fulani people to vacate Plateau, Kaduna and Benue State if they are not ready to live under the inevitable jihad, which will eventually be all over Nigeria. Signed, Umoru Amiru Shehu, Badu Salisu Ahmadu. Àwọn méjèèjì yìí, government tí ń gbórúkọ wọn ti gbódẹ̀ méjì táwọn ará bíi máa kọ lẹ́tà tó máa kọ communique báyìí tí wọ́n dẹ̀ ń fi orúkọ ara wọn sí. Yet the two of them are still living peacefully in this country. By now, ó yẹ kí government ti gbé wọn, ìyẹn àwọn méjèèjì. Whatever tó bá máa kọ nísìnyí, any communique, àwọn méjèèjì máa kọ orúkọ ara wọn sí, Umaru Amiru Shehu àti Badu Salisu Amadu. Àwọn méjèèjì yẹn, ó ti yẹ kán ti ìdá kan ti wọlé sùn tàbí kíjọba ti gbé wọn. Then it is now high time for the federal government to declare, kí ni wọ́n pè, Miyetti Allah Kautal Hore. It is high time for government to declare them as terrorist group. Àwọn ni wọ́n dúnkokò mọ́ Nàìjíríà yìí, àwọn ni wọ́n dúnkokò mọ́ Nigerians wípé àwọn ò ní jẹ́ kó sùn kan fojú ko oorun. Kò wá sí solution kan ju pé solution àti solúkì tó wà fún kò ju pé kí wọ́n pín Nàìjíríà lọ. Ẹ jẹ́ á máa bá tiwa lọ, àbáwọn ánímà ìṣe mọ́, àwọn ejò apanirun yẹn àbá wọn ṣe mọ́, àwọn kókò. We are not in the same shoe. Àbá wọn ṣe mọ́. Inú mi dẹ̀ dùn páwọn náà ti ń pèpè ní náà tí wọn wípé ẹ pín Nàìjíríà sọ́nà mẹ́ta. Mi ò mọ nǹkan tá a tún dúró ṣe o. Ẹ jẹ́ á pín sọ́nà mẹ́ta yẹn kó lè yanjú. Now, ẹnìkan tó wá yà mí lẹ́nu, tó yà mí lẹ́nu, kódà tó yà mí létè pàápàá, ó ní Ìyá Gẹ̀ẹ́sẹ̀tì. Ẹ̀yin tẹ́ ń wò mí dáadáa, tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ rántí wípé Ìyá Gẹ̀ẹ́sẹ̀tì nínú ọ̀tá wa Yorùbá tó ga jù, Ìyá Gẹ̀ẹ́sẹ̀tì jẹ́ number one. Ìyá yẹn kò tiẹ̀ fẹ́ gbọ́rọ̀ wípé ẹ sọ̀rọ̀ Fúlàní rárá, tó rárá wọn ní àwọn inú ibẹ̀ náà bí sí. Lóòótọ́ ọmọ Yorùbá ló pe rẹ̀, ṣùgbọ́n ilẹ̀ Fúlàní náà bí síbẹ̀, ló dàgbà síbẹ̀, ló ti ṣègbésí ayé kó tó lọ lóyìnbó. Ohun ẹ̀gbọ́n ti dohun Fúlàní, ó gbọ́ Fúlàní ju àwọn Fúlàní lọ, bẹ́ẹ̀ náà ló gbọ́ Haúsá ju Haúsá lọ. But to my dismay, mo kàn déédéé rí fídíò yẹn láàárọ̀ yìí ni. Ìyá Gẹ̀ẹ́sẹ̀tì rí ohun tí Fúlàní tá a play tán sìn, ọ̀gá wọn tá a play tán ṣé á máa wọn rẹ́kọ̀ fídíò tí máa yẹn ṣe, Ìyá Kẹsẹ̀tì náà rí. To my dismay, mo rò pé irú àwọn nǹkan báyìí kì í fẹ́ gbọ́ tẹ́lẹ̀. Ṣé ẹ gbàgbé fídíò tí ìyá yẹn ṣe tó ń ṣépè fún mi àti Ìgbòho? Mo rò pé ẹ gbàgbé kíákíá, last year ni tó dárúkọ bàbá gbàgede mọ̀, ó ṣe kinní kan, ó ṣe kinní kan. Mo kàn ń wò ní, mi ò fèsì. But to my dismay lẹ́nìí, Ìyá má pẹ̀lú ẹnu dá lójijì. Níyà bá bẹ̀rẹ̀ sí ní pariwo, "Ẹ bá wa pín o." Kódà ó tún ń pe Ọ̀ọ̀ni Ọ̀jájá, "Ẹ gbà wá o, ẹ bá wa pín." Ẹ̀dùn àbí mi gbọ́ ohun yìí dáadáa ni. Ìyá Kẹsẹ̀tì rèé pariwo kan pín Nàìjíríà. Kò ṣẹlẹ̀ rí láyé. Chair lady, chair person Tinubu ni. Bí mo ṣe nífẹ̀ẹ́ Tinubu, òun gan òun tiẹ̀ tún nífẹ̀ẹ́ times 20. But bẹ́ẹ̀ mi ṣe rò tọrọ lòun náà ṣe rò tọrọ. Bí mo ṣe wà convinced pé Nigeria cannot work together anymore lòun náà ṣe rí lójú ẹ̀ ṣe là ń sìn. Ṣé láti ilẹ̀ tèmi, èmi ò against kí Yorùbá lọ, mo mọ̀ pa máa padà lọ bẹ́ẹ̀ òun ò ní gbàgbọ́ sí láíláí kí tí ẹ̀ ń fẹ́ gbọ́. Tó bá ti ń sọ bẹ́ẹ̀ pé Fúlàní ṣe kinní kan, ó máa attack ẹni. But to my dismay, agbọ́n tí Yàtúgẹ́tẹ̀tì náà máa ń sọ, máa play ẹ̀ fún wa kí gbogbo wa gbọ́ o. Ó yà mí lẹ́nu, tó bá lẹ́nu tó yà lẹ́nu ju èmi ni, torí mo mọ tí ìyá yẹn ṣe. Ṣé pè tó ń ṣẹ́ Fẹ́mi àti Ìgbòho ni ká sọ ni, àbí kí ni ká sọ? Bó ṣe la fẹ́ da ilẹ̀ Yorùbá, la fẹ́ da Nàìjíríà rú, bóyá sọ pé lọ́là ń pamọ́ Fúlàní, wọn ò ṣe nǹkan kan rí. Ojú ẹ̀ tí wàá là sí pé lóòótọ́ ni Fúlàní ń pààyàn. Àgbà tó lójú ẹ̀ bá tiẹ̀ fọ̀, ṣé etí ò sá di? Ó ṣàgbọ̀ gbogbo tútí Fúlàní ń pa nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí. Ó ṣàgbọ̀ tó díndín ọba mẹ́ta tí wọ́n fi lánu. Thanks to all these Fulani menace, thanks to their war tí wọ́n gbé dé, wèrè ló tún máa support wọn sí pẹ̀lú àwọn ìwà tó ń wù yìí. Ohun tí mo gbọ́ lẹ́nu Ìyá Kẹsẹ̀tì, ẹ̀yin èèyàn, wá pèkù sídìí o, kẹ́ ẹ wá gbọ́ Ìyá Kẹsẹ̀tì fún rẹ o. Wà láyà ẹ yà mí lẹ́nu sẹ́ẹ̀. Mo wò pé àrẹ Ìyá Kẹsẹ̀tì for the first time, ẹ jẹ́ àjọgbọ́ bá ń gbé síjọ.
Ẹ gbà wálẹ̀ o.
Inyamurai a ba su su yi Biafra, Yarbawa a ba su yi Oduduwa Republic.
Ẹ gbà wálẹ̀. Bàbá Ọ̀jájá, ẹ gbà wálẹ̀.
Mu ko 'yan Najeriya in su canza mata suna muka yi. Shikenan, maganin ƙiyayya rabuwa. Ni ban san taurin kan da ke ɗiban mutanen mu ka arab in ba a raba ƙasar shi mai amfanin zama da su.
Ohun tí àáfàá yìí ń sọ, gbogbo ilé, ẹ káàárọ̀. Ohun tó ń sọ ni pé tí ìlú ò bá pín, ká kúkú pín. Ó dẹ̀ dáa bí wọ́n ṣe sọ láàrin ara wọn yìí. Tó bá pò nìkan ní bá ń sọ, kò lè tí ì wọ́ọ̀kù, ṣùgbọ́n tán bá jọ jókòó, tán bá jọ sọ, àwa náà ready, torí máa ṣe kinní, máa dá èsì ọ̀rọ̀ kan wà tó sọ, máa dé sí padà fún ẹ. Jẹ́ n kọ́kọ́ sọ ní Yorùbá. Àwa gan ready tí wọ́n bá lè fojú ko, tí wọ́n bá lè finú konú. Bàbá Tinubu, tí ò bá wọ̀ gẹ́gẹ́ bí àáfàá yìí ṣe sọ, ẹ jẹ́ á dúró nídùú pé àdúró tí náà tí Yorùbá ò bá dúró rẹ̀, Yíbò, gẹ́gẹ́ bọ́kùnrin ṣe sọ, ìyẹn àáfàá yìí ṣe sọ.
Ibi tá a ti mọ́.
Àwọn Yíbò náà ò lọ, káwọn náà àwọn ò mọ báwọn ó ṣe pààrọ̀ orúkọ Nàìjíríà. Ìyẹn àáfàá Sókótó yìí ni o, òun ló sọ bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé bí ó ṣe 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 nìyẹn tí àlàáfíà ó fi wà nílùú, bàbá Tinubu, ẹ dákun torí Ọlọ́run, ẹ jókòó. Ìyẹn ò sínú pé lórí yín ìní wọ́n pín ìlú a ní ìdí ẹ̀. Ẹ̀yin náà sì lẹ lè back wa láti lè ṣe tí ó ṣẹlẹ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí kinní yìí ó go viral. Bàbá Tinubu, APC to the core ni mí, tí mo ní àwọn banner tí mo ti ṣe, tí mo ṣe nígbà APC, ojú mi wà ń bẹ gàdàgbà gàdàgbà ni. Wọ́n lẹ̀ mọ́ Àbújá, wọ́n lẹ̀ mọ́ Èkó, wọ́n dẹ̀ lẹ̀ mọ́ Jọ́ọ̀sì, wọ́n lẹ̀ mọ́ Kẹ́fì. Ǹjẹ́ gbọ́ bàbá, fún tí màá yìí ṣe sọ, tí ó bá jẹ́ pé bá a bá ṣe fẹ́ kí àlàáfíà ò dé, n tó bá yẹ kó yọ sí Èkó, tẹ́ ẹ bá fẹ́ gbé, ẹ gbé kúò, ẹ ṣèyí tẹ́ ẹ bá ní ṣe. Ara ní aráàlú, ara ní aráàlú. Ntọ́pọ̀lọpọ̀ ò sì mọ̀ ní pé ẹ̀yin tẹ́ ẹ dìbò fún APC nǹkan nǹkan, irọ́. Á dìbò, kódà ká dìbò fún LLL. Àwọn PDP náà sọ wá sí ogun wàhálà yìí.
PDP tí í ṣe Emefiele, ó sọ wá sínú ogun wàhálà yìí láti gbà ayé Jonathan ní kínní ti bẹ̀rẹ̀. Ojúyọbọ tó wà ní London, Diezani, ẹ mọ iye owó tó kó ni. Ṣé wọ́n owó yẹn, ṣé wọ́n rí gbà tán? Owó rẹ̀ ò lè tán láyé. Ẹ wo owó tán ń kó pamọ́ tí ìbá ṣe pé lọ́lọ́ ní kí Abacha gan kókówó kankan pamọ́ tí wọ́n rí ńgbà wọn ò lè rí gbà. Ìjọba ò wo ibi tówó yẹn máa wà, wọ́n máa hand over rẹ̀. Ńbo ní ti Diezani wà? Owó tó kó ńbo ló wà? Àárí yẹn. Emefiele náà á wàá jẹ́ ó lọ bẹ́ẹ̀ ládùúrú báǹkì tẹ̀ ní ó ṣí. Rárá o, ẹ gba gbogbo owó yẹn, ṣùgbọ́n ẹ dákun, tó bá jẹ́ bọ́dà lẹ́ẹ̀bà sí, kí oúnjẹ kó pọ̀ nílùú. Tẹ́ ẹ bá lẹ́ẹ̀ fẹ́ máa pín ráìsì, kì í dọ́dọ̀ wa nílẹ̀ Yorùbá o. Àìmọye èèyàn kì í róúnjẹ jẹ nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ gbé ráìsì ẹ fẹ́ pín o, ẹ sọ gbogbo nǹkan sílẹ̀ ní bàbá. Ó tó gẹ́, ó tó gẹ́. Àwa la dìbò fún yín, àwa la pariwo, gbogbo Yorùbá ni. Ẹ gbàgbé nípa pé Yorùbá nation tàbí pé kinní kan nation, gbogbo wa la dúró fún yín pé àṣẹ Yorùbá n tó bá mú wa sọ̀rọ̀ sí wọn pé Yorùbá ọmọ wa náà ni, gbogbo wa la dìbò fún yín bàbá. Ẹ jẹ́ kí kinní yìí go viral bàbá. Wọ́n ń pè wá lọ́tún, wọ́n ń pè wá lọ́sì, kinní tó gẹ́ ntàwùsà yìí sì ti sọ àáfàá olórí àwọn àáfàá wọn Jamali Suna ní Sokoto, ntó ti sọ yìí, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ á ṣe bẹ́ẹ̀. Ẹ jọ, ẹ gbójú mi sí, ẹ gbójú bàbá sí. Bá ṣe ṣe ti bàbá yìí náà ni ẹ bá wa ṣe, bá ṣe ṣe ti bàbá yìí náà ni ẹ bá wa ṣe. Ẹ gbójú mi sí tó bá kàràǹgídá. Ó ti tó gẹ́, ó ti tó gẹ́. So ìsìn ntàwa náà ń fẹ́, tó bá jẹ́ pé lílọ náà, bàbá, ẹ̀yin lẹ́ẹ̀lẹ́ tó líìdì wa, torí bẹ́ẹ̀ bá ní ẹ kílùú ó máa ń pín lórí yín, ta la rí, ta la fojú jọ, ta tẹ̀lé lẹ́yìn tí kì í bá ṣe ẹ̀yin? Àwọn olówó ilẹ̀ Yorùbá gbogbo wọn ń sádànù ni. Ẹ̀yin tẹ̀sí tí mò ń pa ẹ̀, pọ́lítíìsì náà la lè fi pín. Bàbá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ebi ń pa àwọn ìlú tí ì ṣe kékeré. Àwa àlùkọ́ la kó owó. Emefiele tó kówó tó rí béèlì, ó tún rí béèlì, ẹ̀ tún yọ jáde. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Wọ́n tún fi pọ́lítíìsì wọ́n lọ́ọ́ fi pa àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá. Kí ló dé? Ìyẹn náà ẹ̀ tún ní à ẹ gbowó wá o. Ńbolẹ̀ tí débólẹ̀ tí fẹ́ rí owó tẹ́ẹ̀tún gbé kalẹ̀ pé wọ́n fẹ́ ṣáàdúró àwọn ọlọ́pàá tó wà nílẹ̀, ṣáàbò tí ì tó, ààbò tí ì tó, àwọn àmì ṣáàbò tí ì tó. Ibo kíkí ni kàtà àwọn ẹni tó tún fẹ́ ṣọ́ àwọn lọ́balọ́ba lórí kíni? Ṣé lọ́balọ́ba ò láàbò ni tá fi ń wọlé lọ pa lọ́balọ́ba pẹ̀lú pọ́lítíìsì, pẹ̀lú pọ́lítíìsì? Bàbá, ebi yìí ti pọ̀ jù, ebi yìí ti pọ̀ jù. Èmi ọmọ yín ní ń sọ̀rọ̀ bàbá, ìyá kàsẹ́ẹ̀tì, èmi ọmọ yín ní ń sọ̀rọ̀. Ẹ bá dẹ̀ fẹ́ kí n gbójú síta, mo ní fẹ̀kẹ̀fẹ̀kẹ̀ ni mo fẹ́ gbójú síta o.
Ìyá Kàsẹ́ẹ̀tì sọ pé politics ni wọ́n fi ń pa àwọn ọba tó ń pa. Ó ní wọ́n tún fi politics pa àwọn èèyàn ńlẹ̀ Yorùbá. Ṣé ẹ gbọ́? Kò yáyàn, kò fẹ́ sọ pé Fúlàní ń pààyàn, kò ní gbàgbọ́ sí pé Fúlàní ń pààyàn. Ó dẹ̀ dùn mí pé òun sá sílùú òyìnbó. Kó wá Nàìjíríà kan wá jí gbé, ìyẹn ní ìbá dáa jù. Kó wá Nàìjíríà kí Fúlàní pààyàn ní ìbá dáa jù. Ṣùgbọ́n kò fẹ́ sọ jáde pé Fúlàní pààyàn. Ó ní wọ́n fi politics pààyàn. Má bá ń play ẹ̀ lọ.
Ló jẹ́ kí n máa sọ̀rọ̀ báyìí pẹ̀lú ọ́díò. Ebi ń paráàlú, ìwọ ń tiẹ̀ ò ń ṣe ìlú rẹ dáadáa, mo gbé kúdòsì fún ọ. Tílẹ̀ Yorùbá àmọ́ tá a ṣe, bọ́n bá ní ká pín oúnjẹ, oúnjẹ òdọ́dọ̀ àkẹ́sì fọ́ pẹ̀lú pọ́lítíìsì, pẹ̀lú pọ́lítíìsì. Bàbá, ebi yìí ti pọ̀ jù, ebi yìí ti pọ̀ jù. Èmi ọmọ yín ní ń sọ̀rọ̀ bàbá, ìyá kàsẹ́ẹ̀tì, èmi ọmọ yín ní ń sọ̀rọ̀. Ẹ bá dẹ̀ fẹ́ kí n gbójú síta, Ní fẹ̀kẹ̀fẹ̀kẹ̀ ni mo fẹ́ gbójú síta o. Wàláì, mo ní fẹ̀kẹ̀fẹ̀kẹ̀ ni ilé máa fọkún kí n máa fi kékeré táwẹ̀nù fọkún lórí kinní ló jẹ́ kí n máa sọ̀rọ̀ báyìí pẹ̀lú ọ́díò. Bàbá, ó ti tó gẹ́. Ẹsẹlẹ́nsì Shettima, ebi ń paráàlú, ìwọ ń tiẹ̀ ò ń ṣe ìlú rẹ dáadáa, mo gbé kúdòsì fún ọ. Tílẹ̀ Yorùbá àmọ́ tá a ṣe, wọ́n bá ní ká pín oúnjẹ, oúnjẹ ò dọ́dọ̀ àwọn àgbàlagbà, kò dọ́dọ̀ àwọn ọmọdé, gbogbo nǹkan ní tẹ́ ẹ bá lẹ́ gbé kalẹ̀ kò dọ́dọ̀ àwọn mẹ̀kúnnù, àárín wọn náà ń pín sí. Kí ló dé? Kí la fi ṣe yín? Ṣáà ṣẹ̀yìn ni nílẹ̀ Yorùbá. Ẹ̀yin gómìnà Sanwó-Olú, kí ni nǹkan tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Dàpọ̀ Abíọ́dún, a fẹ́ mọ tí ń lọ, a fẹ́ mọ nǹkan tí ń lọ o. Dàpọ̀ Abíọ́dún, gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, kí ló dé? Abdulrahman, a fẹ́ mọ nǹkan tí ń lọ o. Ṣèyí Mákindé, a fẹ́ mọ nǹkan tí ń lọ o. Yákàsẹ́ ti ń pariwo tó o, torá wa la dúró fún yín o. Ńgbà PDP fẹ́ wọlé ńbàdàn, àwa náà pẹ̀lú ẹni tó tún dúró fún PDP o. Bá ń ṣe ṣe APC là ń ṣe PDP o. Àdójútì yín o. Ẹ má fẹ́ bí pa wá o. Ebi yìí ti pọ̀ jù o, ebi yìí ti pọ̀ jù. Ẹ gbójú mi sí bí n bá wálé, ẹ mú mi lẹ̀, ẹ mú mi lẹ̀. Ó ti tó gẹ́. Ìyá wa Ìyálájé lẹ́kọ̀ọ́, ẹ bá wa pe bàbá, ẹ bá wa pe bàbá, ẹ bá wa pe bàbá. Ẹ dákun torí Ọlọ́run. Ọmọ bàbá, ẹ̀yin rínú, ẹ̀yin ń jẹun lójoojúmọ́ o. Ẹ ń mu tíì, ẹ ń jẹ ẹyin, ẹ ń jẹ gbogbo, ẹ ń jẹ búrẹ́dì o. Àwọn ọmọ tó tiẹ̀ jẹ́ pé ògì lásán là ń fún wọn, wọ́n ò rógì mu. Kí ló dé? Kí ló dé? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, àwọn èèyàn ń kú, wọ́n ń gbé wọn tẹbitẹbi náà tó ń gbé wọn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbàǹjarè bàbá, àwa tá a dìbò fún yín náà la máa fariwo ta. Ọ̀pọ̀lọpọ̀ náà sì ń fariwo ta. Mò ń gba mẹ́sẹ̀gì púpọ̀ jù. Kí ló dé? Mo fẹ́ ṣe kinní láwùsá, kẹ́ ẹ bá wa gbé kinní náà jáde láwùsá. Ó tó gẹ́ bàbá, ebi ti tó. Àwọn Haúsá fúnra wọn náà dìde. The headquarter alẹ́ Haúsá ti ṣe Sokoto, òun náà ló dìde yìí. Olórí àwọn Jamali Suna ní Sokoto, àáfàá yìí ló dìde yìí. Ó ló yá, oníkápẹ́lú bàbá ẹ̀yìn sì lẹ́lẹ́ líìdì wa. A nídìí ẹ̀ bẹ́ẹ̀, a nídìí ẹ̀ bẹ́ẹ̀. Ọmọ Yorùbá tí ìgbà yẹn tí ò bá lè dáko, ó kù sí lọ́wọ́, ó kù sí lọ́wọ́, torí ààrẹ ni tá a lè fojú tó fojú jọ yín, tó lè tẹ̀lé wa lẹ́yìn. Ọ̀rọ̀ ipa ń gbé kinní kan wá ṣe kò yín ò sínú ebi o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ dákun. Àwọn ọmọ yín ń jẹun, àwọn ọmọ ọlọ́mọ ò jẹun o. Àwọn iná sì ná dìde o. Emefiele tún wà nílé, tún ń jẹun. Kí ló dé tẹ́ ẹ̀ fi dá Emefiele dùbúlẹ̀ àti àna Buhari tí wọ́n kówó tírílíọ̀nù? Àna Buhari bí àbúrò ẹ̀gbọ́n ọmọ ẹ̀gbọ́n Buhari, ó kórú owó báyìí, ẹ̀dẹ̀ ń wòran. Kò lè wọ́ọ̀kì. Ẹ bá wa gbé síta, máa ṣe tèdè Haúsá. Nephew Buhari kó irú owó báyìí. Kí ló dé? Ebi wọn ń pa wá, Buhari sì ń sọ pé wo àwọn òjíwó, àwọn òjíwó. Ń bo ni nephew ti rí tírílíọ̀nù, tírílíọ̀nù? Ọmọ kékeré, ọmọ 35, ń bo ló ti rí tírílíọ̀nù sínú àkáǹtì káàkiri? Emefiele, ìyàwó àwọn obìnrin méjì náà, ẹ dákun, ẹ dárúkọ wọn, ẹ bá wa forúkọ wọn sí, ẹ jọ̀ọ́, ẹ gbójú wọn sí, ẹ gbójú mi sí. Bàbá, ó tó gẹ́, ó tó gẹ́. Ebi ń pa àwọn aráàlú, ó tó gẹ́ o. Ẹ sì fẹ́ ṣe ẹlẹ́ẹ̀kejì. Bàbá, ẹ̀mí yín ogun. Ẹlẹ́ẹ̀kejì yìí kẹ́ ẹ fi pín ìlú ni. Ẹlẹ́ẹ̀kejì, ẹ pín, ẹ pín ìlú. Ṣé ńgbà títí yín náà bá ṣẹlẹ̀ ní ìsìn, ọ̀tọ̀ lẹni tí ó kówó, ọ̀tọ̀ lẹni tí ìyà ó jẹ o. Bàbá, bẹ́lòmíì náà bá tún dé, èèyàn rẹ̀ náà ní òkòwò o. Ẹ dákun torí Ọlọ́run, èyí táwa bá kó, ẹ bá wa ṣe sílẹ̀ Yorùbá o. Bàbá, ẹ̀yin la fẹ́ kẹ́ ẹ líìdì wa, ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, Abdulrahman Òdòdó, ẹ jáde o. Èyí tó wà lẹ́kìtì, mi ò morúkọ rẹ̀ o.
Àbúrò Akérèdọ́lù àbí kíní ń jẹ́, ẹ bá wa pè wọ́n síta o. Òdòdó ní Kogi State, Abdulrahman nílọrin, ẹ bóde o. Ṣèyí Mákindé, kí ló dé? Kí la ṣe fún yín? Dàpọ̀ Abíọ́dún, kí la ṣe fún yín? Ìyà yìí tó gé, àwọn ọmọ yín ń jẹun, àwọn ọmọ yín wà lu èbò. Ìkà níyín, tẹ́ ẹ bá ro tiwa mọ́, ìkà ìkà níyín. Ẹ wá gbé mi, ẹ gbé mi, àbí ẹ fún mi ní ticket ẹni mọ̀ bọ̀ wálé. Ó tó gẹ́, wọ́n ń fọwọ́ rẹ̀ wá mú ni. Àwa ní APC to the core. Kí ló dé? Bí iye PDP wà bẹ́ẹ̀ náà, àrímúmí. Bí ACC náà wà bẹ́ẹ̀, àrímúmí. Ẹ kí ló dé? Ọ̀pọ̀lọpọ̀ òró ń jẹjẹ. Àwọn ẹni tán láwọn fẹ́ ṣiṣẹ́ ṣe president, wọ́n lọ wo bọ́ọ̀lù, wọ́n sponsor owó sí bọ́ọ̀lù. Ń bo wọ́n ti rí owó bẹ́ẹ̀? Ń bo ni gbogbo wọn ti? Peter Obi, ń bo ló ti rí tírílíọ̀nù? Ẹ gbà wá, ẹ gbà wá. Kí ló dé? Ìlú ọ̀hún ẹjẹ́ á pín. Bàbá, ẹ̀yin sì lẹ máa tẹ̀lé wa lẹ́yìn, ẹ̀yin lẹ máa tẹ̀lé wa lẹ́yìn o. Ó ti tó gẹ́, Haúsá ti dìde, ó ní kan pín. Kí ló dé? Ẹ̀yin ọmọ Yorùbá náà, ẹ tètè, ẹ tún lẹ̀ ṣe, ẹ tún lẹ̀ ṣe. Ẹ má tó oúnjẹ fáwọn aráàlú èbó tán wá ń ra oúnjẹ nílùú èbó mọ́. Oúnjẹ tí wọ́n, oúnjẹ tí wọ́n, bàbá rẹ ní bá wa ṣẹ̀ṣẹ̀ ń jì gan débi táwọn èèyàn ó jẹun. Kí ló dé? Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ ṣẹ̀ṣẹ̀ ń jì mọ́, owó ti lọ òkè. Àní ẹ pín oúnjẹ, ẹ sọ gbogbo price oúnjẹ kalẹ̀, ẹ sọ kalẹ̀, nítorí bẹ́ẹ̀ bá lẹ fẹ́ pín jẹ, ẹ ń gbé tirẹ́là tirẹ́là là ń rí ààrò oúnjẹ, tirẹ́là tirẹ́là là ń rí ààrò oúnjẹ. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin lọ́balọ́ba, bàbá wa Ọ̀jájá, kí lẹ̀ ń wò ó? Ikú ti wọlé dé, ó ti wọlé tu oníkálukú o. Kò sẹ́ni tí ó sin ẹnìkan o, kò sí ẹni tó máa sin ẹnìkan o. Kọ́lọ́ mọ́ ṣe tí ń ṣẹlẹ̀ yìí ní àkúfà fún wa nílẹ̀ Yorùbá o, àti ní gbogbo àgbáyé o. Ẹ gbà wá o. Bàbá wa Ọ̀jájá, bàbá wa Níjẹ̀bú, ẹ gbà wá o. Bàbá Aláké, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bóde o, ẹ bóde o. Bàbá Àwùjalẹ̀, ẹ bóde, ẹ bóde, ẹ dákun torí Ọlọ́run, ẹ gbà wá lẹ̀ o lọ́wọ́ ebi, ẹ gbà wá lẹ̀. Bàbá Ọ̀jájá, ẹ gbà wá lẹ̀. Wọ́n tún jí ọba gbé nítorí ebi, nítorí owó. Ẹ gbà wá lẹ̀, ebi ń pa wá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dìde. Ẹ bá jẹ́ PDP, ẹ bá jẹ́ ACC, gbogbo ẹ, gbogbo àwọn ọmọ yín ń jẹun lé, àwọn mẹ̀kúnnù òrò ń jẹ. Ẹ jáde o, ẹ jáde. Lábẹ́òkúta, ẹ jáde o. Ọba Àkámọ́, ẹ jáde, ẹ foríkorí. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba jàǹkànjàǹkàn, gbogbo ẹ̀yin lọ́balọ́ba jàǹkànjàǹkàn, kí ló dé? Kí la ṣe? Oníjàgùnà, ẹ̀yin náà ẹ jáde, gbogbo yín pátá ẹ jáde, gbogbo yín la máa dárúkọ yín. Ẹ jáde, ẹ jáde, ẹ ń jẹun, àwọn ọmọ ọlọ́mọ ò jẹun, wọn ò jẹun.
Drop your comment. Remember to like, share, and follow us. Thanks for watching.
Ah, ìyá Kẹsẹ̀tì lẹ́yìn ẹ̀ ń gbóhùn wọn yẹn. Ẹni tó yà mí lẹ́nu parí, the last person tí mo ever expect, torí pé gbogbo bá a ṣe ń sọ ń gbà yẹn, ìyá yẹn ń ṣépè gidi ni. Almost 20 minutes, á tù bẹ́ẹ̀ lọ, tí ìyá yẹn fi ṣe fídíò, tó fi ṣe voice note, voice note, voice note sí mi bí ọ̀nà mẹ́fà ni ló jẹ́ kí n block ẹ̀ lórí WhatsApp. Bó ṣe ń gbé mi, bó ṣe ń gbé rẹ̀ ṣépè láì ṣe mi ló ń gbé Gbòho ṣépè. Màmá Kẹsẹ̀tì, ṣé ẹ ti wá rí ojú ọ̀nà báyìí? Ẹ ti ródòdó ọ̀rọ̀ báyìí. Ọ̀rọ̀ àwọn gbọ́, àwọn tó bá sọ̀rọ̀ Yorùbá Nation gbà, èpè lẹ̀ ń gbé wọn ṣẹ́. Ẹ ti rí ń sìn, ẹ rí ń tà ń sọ tẹ́tí rí pé kò sí ọ̀nà àbáyọ fún Nàìjíríà mọ́. Wọ́n Nàìjíríà, Fúlàní ti fi yé wa, àwọn family yín, wọ́n ti fi yé wa páwọn jù wá lọ, àwọn òṣègbè wa, ṣùgbọ́n àwọn fẹ́ káwọn máa mú ẹlòmíì lẹ́rú nílùú wa. Wọ́n sọ sínú write up pé gbogbo ibi táwọn bá ti wà tán ti máa máa treat àwọn bíi second class citizen, kò lè work, but àwọn lè treat èèyàn bíi second class citizen.
Àwọn lè wọlé pa ọba láì bẹ̀rù. Ta ló wọlé pẹ́mí àwọn tí wọ́n rí láyé? Ẹjọ́ wọn kọ́ o. Bónígbà ṣe pé gbá ẹ̀ ni wọ́n ṣe bá pé o. Báwọn ọba yẹn ṣe ṣera wọn sí o ni wọ́n ṣe ṣe wọ́n yẹn. Ó ti rí ojú ẹkùn sí tó máa sọ pẹ́run ẹ sọnù. Tó bá jẹ́ báwọn bàbá bàbá tí wọ́n ṣe ṣèjọba nìyẹn ni nígbà tó wà lórí oyè, Fúlàní á ti gbé wọn pa tipẹ́. Bẹ̀tìgbà táwọn dé tí wọ́n sọ pé ṣàwámà làwọn fẹ́ máa jẹ, ojú ti là, bọ́gà ló kù nú ọ̀rọ̀ àwọn, káwọn dẹ̀ lọ já ṣàkẹ́ ní party, kódà ìmí lọ night club. Gbogbo ẹ̀ làwọn Fúlàní yẹn ń wò, gbogbo ẹ̀ o ni wọ́n study, ni wọ́n wò pa ilé kẹ̀kẹ́ furu ni wọ́n, eléyìí yóò dàbí àwọn tàtijọ́. Bàbá wọlé táwọn eléyìí á pa wọ́n gbé. Wọ́n dẹ̀ try, ó dẹ̀ jẹ lọ. Wọ́n try ẹ̀, ó jẹ lọ. Tó bá já wọn ọba àgbà kan ní téèyàn máa wọlé lọ báwọn tó máa sọ pé, "Fúlàní, ẹ máa káàbọ̀." Ọ̀yà irú tó ń command pé ó yá, dìde. Kì í ṣe ti Tinubu o, kì í ṣe ti Ọbásanjọ́ o. Ẹ òkè, ẹ wo ọba Kwara tí wọ́n ní wọ́n pa yẹn, kinní kan Èkìtì Kwara tí wọ́n sọ pọ́n pa. Wọ́n ní wọ́n ṣe wọlé, wọ́n command ọba yẹn pé kó dìde kó tẹ̀ láwọn. Wọ́n lọ́ba ò dá wọn lóhùn. Ẹ mọ̀ pé dìde jókòó tí wọ́n ti wò nù tẹ́lẹ̀ ni wọ́n ti mọ̀ pé àwọn ti lè command àwọn ọba yẹn nísìnyí bó ṣe wọn àwọn ńgbà tán ti rí tí Ọbásanjọ́ ti command wọn, wọ́n ti rí pé ilé kẹ̀kẹ́ furu ni wọ́n. Làwọn náà ṣe débẹ̀ tán ṣe command ọba pé yá, dìde tẹ̀lé wa. Nígbà tí yẹn kọ̀ náà fi pa mórí àpèrè tó jókòó sí. Yes now, báwọn ọba yẹn ṣe ṣera wọn sí lẹ ṣe bá wọn yẹn. Tó bá já wọn ọba tó jẹ́ pé wọ́n á kó bọ̀ kó gbogbo ẹ̀ wọlé wá bá wọn, táwọn yẹn bá rí wọn, táwọn ní, "Ẹ̀yin àlejò mi, ẹ jókòó, ẹ jókòó, ẹ jẹ́ ṣe yín lálejò," tí wọ́n dẹ̀ ní yí òun padà kọ̀ọ̀kan kọ́ wọn aṣọ mọ́ ni abẹ́rẹ́ kì í kọ́ wọn aṣọ kọ̀ọ̀kan kọ́ wọn odò. Ẹ̀yin ẹ jókòó, ẹ jókòó. Wọ́n á dẹ̀ jókòó lóòótọ́, ẹ jẹ́ ṣe yín lálejò. Ìmúmu nǹkan mímu tí bàbá yẹn bá lọ bù wá fún wọn, wọ́n mú tán báyìí, làákàyè wọn máa dàrú ni, wọ́n á nọra wọn pa síbẹ̀ ni. Ìgbẹ̀mí bá fẹ́ bọ́ lẹ́nu wọn nìyẹn, máa fi fóònù pa àwọn ọlọ́pàá, yá o, ẹ wá káwọn àlejò yín. Wọn ní lọ́jọ́ kan péré tán ní cell tán ti máa dọ́lọ̀ nípè àrè. Ṣùgbọ́n nísìnyí ọ̀rọ̀ ti dàdí. Gbogbo bá a ṣe ń ké ńgbà yẹn tá à ń pariwo, ẹ̀yin ìyá kẹsẹ̀tì yìí náà, ẹ pẹ̀lú ẹni ṣépè fún wa pàǹdà lóru. Ẹ ṣe APC tó mi o, mi ń ṣe olóṣèlú o, ṣùgbọ́n ẹ nífẹ̀ẹ́ Tinubu tó mi. Mo nífẹ̀ẹ́ Tinubu débi wípé I have over almost 200,000 followers, subscribers lórí YouTube. Mo lose wọn kù 70, bóyá 78 àbí 70 kí náà kù nítorí Tinubu ni. A mọ̀ pé bàbá máa padà disappoint wa, mọ̀ pé disappointment la máa bá bọ̀ báyìí. But nígbà yẹn mi rò pé ọmọ Yorùbá ẹ̀hún náà kọ́ nìkan náà la lè support, but at the end of the day wọ́n sì dílẹ̀, wọ́n jẹ́ kó ògiri wọn tó lanu, wọ́n ti jẹ́ kálágbá wọbẹ̀. Àwọn tí òfin òde bẹ̀ tẹ́lẹ̀, wọ́n máa máa ṣọ́ loopholes ní kán lè capitalize. Wọ́n dẹ̀ ti ṣe, ó ti wọlé, ó yá. Fúlàní náà dẹ̀ rí pé wẹ́ opportunity ní fáwọn láti máa pa àwọn èèyàn lọ, wọ́n continue. Ẹ wo tó ṣẹlẹ̀, ẹ wo bí Nàìjíríà ṣe rí. Èyí oúnjẹ àríjẹ, èyí omi àrímu, iná àrílò, títí ò dáa, gbogbo ẹ̀ ní ò dáa. Àdẹ̀tún kí ẹ̀ ẹ̀dẹ̀dẹ̀ àgbáyé rọrùn. Àwọn Fúlàní ní rárá, àfi ká fòkà níṣó. Look at it, ẹ wo bí abáyédé. Torí ẹ̀ èmi náà fọwọ́ sí, mo fẹsẹ̀ sí, kódà mo fi gbogbo ara sí pé ẹ jẹ́ kí Yorùbá máa lọ o, ẹ jẹ́ máa lọ wa jẹ́jẹ́ o. Ẹni bá torí wípé àwọn kan sọ pé ká lọ, tó torí ẹ̀ lọ gbé wọn, orí ẹ̀ ti dàrú. Bí DSS arrest ẹnikẹ́ni lórí pé wọ́n sọ pé ká pín, DSS ọ̀hún ètí ìmọ̀ṣẹ́ ṣé gbogbo tó ṣẹlẹ̀ yìí ọjọ́ torí ìyàwó DSS ọ̀hún kì í ṣọjà náà tí ń rajà ni ọ̀n rà látọ̀run. Kò ra rice 70 something thousand per bag. Ẹ̀wà lẹ́nìí ni mò ń gbọ́ pé wà di 98,000. Ẹ̀wà báàgì ẹ̀wà tán tá 40,000 tẹ́lẹ̀, 98,000. Ẹ̀wà tí ò da rárá nú ẹ̀ drum, 98,000 náà ló dà sí, almost 100,000. Ṣé ẹ ráyè wa? Ewu bí tá a dé, òbí abára wa dé. Pẹ̀lú ẹ̀ náà, Fúlàní ò tún jẹ́ káwọn èèyàn ráyè gbé. Lẹ́sẹ̀kẹsẹ̀ fún wọn panu ni. Fídíò mi máa jáde kílẹ̀ tó ṣú lé ní lágbára Ọlọ́wọ̀n ọba. Àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n gbé, ọba tó escape àti kí ni governor wọn sọ, gbogbo ẹ̀ pátápátá lè máa rí nínú fídíò kejì tá a máa ṣe. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ìtẹ́ bá wò pé náà là dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ á máa prepare lẹ̀ lágbára Ọlọ́run. Láìpẹ́ láìpẹ́, a máa máa tó ka national anthem wa, iṣẹ́ wa ilẹ̀ wa. Nations Cup tó ń gbá lọ́wọ́ yìí, àfẹ̀sí kó má jẹ́ the last time tí Nàìjíríà máa represent Nàìjíríà rè. The next one, Yorùbá country ló máa lọ represent Yorùbá ẹ̀, tí northern country máa lọ represent country ẹ̀. Northern, bóyá northern Nigeria, southern Nigeria, eastern Nigeria la ṣe máa máa jẹ́. Àti ìmọ̀ ìta máa jẹ́ ńbẹ̀ ńgbà bá fẹ́ lọ represent country oníkálukú wa, bíi ti Northern Sudan àti Southern Sudan, bóyá bá ṣe jẹ́ máa jẹ́ nìyẹn. Ó dẹ̀ lè jẹ́ emancipation of Yorùbá nation làwọn máa máa jẹ́ tiwa ń bá òǹkà jẹ́. I'm too sure nation wa yẹn, àfẹ̀sùkó má jò là máa lọ fi represent Nations Cup tó ń bọ̀. Bóyá ní ó jẹ́ the last match, the last representation tí Nàìjíríà máa rí as Nàìjíríà rè. Bẹ́ẹ̀ mi ṣe ń wo yìí o, torí pé a lè máa lọ bẹ́ẹ̀ o, a lè lajúlẹ̀ kí Fúlàní máa pa wá lọ́tún, pa wá lósì o, kébi dẹ̀fẹ̀ tún lù wá paná. Ìyá méjì kì í jókòó gbẹ̀ là ń gbọ́. Òkú gbẹ tiwa ẹ̀ tí jẹ́ kẹrin, kì í ṣe méjì nìkan mọ́ báyìí. Ọlọ́run á bá wa ṣe o láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.